Òfin pọ̀ nínú ìwé òfin Nàìjíríà, pàápàá kàyéfì ni ó jẹ́ pé àwọn òfin yìí ò tíì mójútó ìwà ìbàjẹ́ tí ó ń ṣẹlẹ̀ ládùúgbò wa tàbí mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn aṣòfin wa ṣe ń mú òfin yìí sílẹ̀ náà ni àwọn òfin yìí kò lè kápá ọ̀rọ̀ àìdàgbàsókè, òṣèlú àti àìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ó fẹ́ mú wa sọ̀rọ̀ lórí ìwé òfin gẹ́gẹ́ bí àwọn ará ìlú ṣe ń gbé papọ̀ àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ papọ̀ fún ìlọsíwájú wọn. Ní abala karùn-ún, a sọ̀rọ̀ lórí ìwé òfin gẹ́gẹ́ bí ìtọ́nà fún lílo ẹ̀rọ ìgbàlódé bí wọ́n ti ṣe àti lẹ́yìn ìgbà tí wọ́n ṣe. Lónìí, a ó máa sọ̀rọ̀ lórí ìwé òfin gẹ́gẹ́ bí ìlànà fún oríṣiríṣi ènìyàn ní agbègbè wa. Ètò jẹ́ àwọn nǹkan tí a ní láti ṣe kí àwọn nǹkan tí à ń fẹ́ lè yọrí sí rere, ní pàtó àwọn tí à ń ṣe fún ọjọ́ iwájú. A ó fi ìtàn méjì ṣe àpèjúwe ìwé òfin gẹ́gẹ́ bí ètò. Ìtàn àkọ́kọ́ jẹ́ ìtàn àdúgbò Rímíà tí ó ní ìdílé 13. Àwọn ìdílé 13 yìí gbìmọ̀pọ̀ láti fi ọ̀rọ̀ àgbẹ̀ àti ìmọ̀ àti òye bá ara wọn lò pọ̀ àti láti máa fi ran ara wọn lọ́wọ́. Ṣùgbọ́n ní ọjọ́ kan, àlejò kan wá sí ilẹ̀ wọn, ó sì nífẹ̀ẹ́ sí èso tí wọ́n gbìn sí ilẹ̀ wọn, ó sì béèrè pé òun fẹ́ gba èso náà, ṣùgbọ́n àwọn ará àdúgbò Rímíà kọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n kọ̀, àlejò yìí yọ ìbọn jáde, ó sì bẹ̀rẹ̀ sí ní pa gbogbo wọn. Nínú ìbẹ̀rù, àwọn tó kù wọ́n fi ilẹ̀ wọn lé àlejò yìí lọ́wọ́. Nígbà tí wọ́n fi ilẹ̀ wọn lé àlejò yìí lọ́wọ́, àlejò yìí bẹ̀rẹ̀ sí ní ta àwọn irúgbìn èso ilẹ̀ náà láì gba àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Nígbà tí àwọn olórí ìdílé mẹ́tẹ̀ẹ̀tàlá ò lè gba ìyà náà mọ́, wọ́n parapọ̀ láti bá àlejò yìí jà. Láti ṣèyí, wọ́n ṣe ohun ìjà wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá jà tí wọ́n kápá rẹ̀, oníkálukú sì gba ilẹ̀ rẹ̀ padà. Lẹ́yìn èyí, àwọn olórí ìdílé yìí gbìmọ̀pọ̀ láti tún ìlú wọn ṣe àti láti ṣe ètò bí àwọn yóò ṣe máa gbé láti ìgbà yẹn lọ. Nígbà tí ètò tí wọ́n bá ṣe sílẹ̀ ò bá ti ṣiṣẹ́, wọn yóò fi ètò míì rọ́pò eléyìí tí wọ́n lò tẹ́lẹ̀ kí ìtẹ̀síwájú lè dé bá wọn. Ìtàn kejì jẹ́ ìtàn àdúgbò Ìgẹ̀nà tí ó ní ìdílé 17 tí wọ́n ti fi ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan bá ara wọn lò pọ̀. Ní ọjọ́ kan, àlejò kan wá sí ilẹ̀ wọn, ó sì nífẹ̀ẹ́ sí gbogbo èso tí wọ́n gbìn sí ilẹ̀ wọn. Ó sì béèrè bóyá òun lè fi dígí ìfẹ́, abọ́ àti ohun èlò mìíràn gba ilẹ̀ náà ní ọwọ́ wọn. Ní àkọ́kọ́, wọ́n gbà, ṣùgbọ́n nígbà tí wọ́n rò ó ní àròjinlẹ̀, wọ́n rí pé ọjà tí kò lérè ni yóò jẹ́, yálà ìpàdánù ni yóò jẹ́ fún wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yìí, wọ́n kọ̀ jálẹ̀. Nígbà tí àwọn ará àdúgbò yìí kọ̀, àlejò yìí ó yọ ìbọn jáde, ó sì bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn tí ó kọ̀. Nígbà tí àwọn tó kù rí nǹkan tó ń ṣẹlẹ̀, nínú ìbẹ̀rù, wọ́n fa ilẹ̀ wọn náà lé àlejò náà lọ́wọ́. Pẹ̀lú agbára ìbọn rẹ̀, ó fi ìwé bí wọn yóò ṣe máa gbé àti bí wọ́n yóò ṣe máa jẹ́ ẹrú rẹ̀ lé wọn lọ́wọ́. Ó sì tún lò wọ́n láti máa kórè irúgbìn ilẹ̀ wọn àti láti lọ máa tà ní ìlú mìíràn. Nígbà tí oko ẹrú sú àwọn ará àdúgbò Ìgẹ̀nà, wọ́n sọ fún àlejò náà pé àwọn fẹ́ gba òmìnira. Ṣùgbọ́n àlejò yìí ní kí wọ́n ní sùúrù, kí òun lè kọ́ wọn bí àwọn yóò ṣe lo òmìnira náà nígbà tí wọ́n bá ti gbà á, àti kí wọ́n lè máa kó irúgbìn wọn lọ sí ilẹ̀ àlejò náà. Àlejò yìí pinnu, ó sì kọ sínú ìwé pé wọ́n ti kúrò nínú oko ẹrú. Lẹ́yìn tí ó ṣèyí, ó fi ìwé náà lé àwọn tí ó yàn tí yóò máa ṣe aṣojú fún àwọn ará àdúgbò Ìgẹ̀nà lọ́wọ́. Ṣùgbọ́n ìdí tí àlejò yìí fi kó wọn lẹ́rú ò tí kúrò níbẹ̀, nítorí ìwé tí ó kọ fún wọn fi ń yé wa wípé ilẹ̀ àwọn ìdílé kọ̀ọ̀kan kì í ṣe tiwọn mọ́. Pàápàá tí ilẹ̀ náà bá ní èso irúgbìn tí àlejò náà ní ìfẹ́ sí. Àlejò yìí fi ìbọn rẹ̀ lé ọ̀kan nínú ará ìlú yìí lọ́wọ́ Kí ó ba lè máa mójútó iṣẹ́ wọn àti kí wọ́n má bàa lòdì sí kíkó irúgbìn wọn lọ sí ìlú rẹ̀. Nígbà tí àlejò náà lọ tán, àwọn ìdílé wọ̀nyí tiraka láti máa bá ara wọn gbé gẹ́gẹ́ bí ìwé ọ̀hún ṣe sọ, ṣùgbọ́n ìgbésẹ̀ ìwé ọ̀hún kò bá wọn lára mu. Àwọn ìdílé kan ní kí wọ́n fi ìwé tí àlejò yẹn kọ tì, kí wọ́n ṣe àtúntò bí wọn yóò ṣe máa gbé papọ̀. Ṣùgbọ́n ìdílé tí àlejò yìí fi ìbọn lé lọ́wọ́ kọ̀ nítorí wọ́n gbà pé àlejò yẹn ni olórí gbogbo wọn. Àwọn ìdílé tí àlejò yìí fi ìbọn lé lọ́wọ́ kọ̀. Ìdílé mẹ́ta nínú ìdílé 17 yára kúrò nínú ìgbésí ayé tí àlejò yìí kọ sí ìwé fún wọn. Nígbà tí ìdílé tí ó ní ìbọn yìí gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn fún wọn. Nígbà tí àwọn ìdílé yìí ń bá wọn jà, wọ́n pe àlejò yìí kí ó kó ìbọn tí ó le ju ti tẹ́lẹ̀ wá kí wọ́n lè bá lè kápá wọn. Nígbà tí wọ́n ti pa àwọn ìdílé mẹ́ta yìí ní ìpakúpa lẹ́yìn ìgbà tí wọ́n ti kápá wọn, àwọn ìyókù fi ilẹ̀ wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì sí ẹnikẹ́ni tí ó ní ìgboyà láti béèrè àṣẹ lórí ilẹ̀ rẹ̀ mọ́. Lẹ́yìn èyí, ẹni tí a fìbọn lé lọ́wọ́ yan àwọn 13 nínú ìdílé 17 tí wọ́n máa máa tẹ̀lé ìlànà bí wọ́n ṣe máa máa gbé ní ìṣọ̀kan lábẹ́ ìwé tí àlejò náà kọ. Bí wọ́n bá péjọ, wọ́n péjọ nínú ìbẹ̀rù. Àwọn ìdílé tí kò yan àmójútó lọ́dọ̀ wọn fi ìbẹ̀rù ń gbé ìlànà òfin àlejò yẹn. Láti ẹnu ìgbà yẹn lọ lọ́ ti ń gbé ìgbésẹ̀ tí ó yàtọ̀ sí ìgbésẹ̀ tí àlejò yìí kọ sí ìwé fún wọn. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tí ó lè fọwọ́ sọ̀yà wípé ilẹ̀ òun nìyí. Ní gbogbo bí wọ́n ṣe ṣe àtúnṣe ìwé yẹn tó, kò bá wọn lára mu títí dèní elénìí. Ní ṣókí, a rí ọ̀nà ìkólẹ́rú mìíràn ní agbègbè Ìgẹ́nà, bí àwọn ìdílé tí ó ní ìbọn ṣe jẹ́ ẹrú tí àlejò yìí nífẹ̀ẹ́ sí, ó sì fi wọ́n jọba lórí àwọn ìdílé tó kù ní agbègbè náà. Àwọn ará Ìgẹ̀nà ò lè ká irúgbìn lọ fún ara wọn mọ́. Wọ́n ní láti kó irúgbìn yìí lọ sí ìlú àlejò yìí, wọ́n dẹ̀ ní láti lọ rà á padà láti wá fún ara wọn. Ó dàbíi pé mo ti gbàgbé bí ìtàn yìí ṣe parí, ṣùgbọ́n mo fẹ́ fún yín ní àmúrelé díẹ̀. Èwo nínú àwọn àdúgbò yìí ni ó ní ètò àlàáfíà àti ìlọsíwájú, Rímíà tàbí Ìgẹ̀nà? Èwo nínú àwọn àdúgbò yìí ni ó jọ orílẹ̀-èdè Amẹ́ríkà? Ǹjẹ́ àwọn àdúgbò méjèèjì yìí farajọ orílẹ̀-èdè Nàìjíríà? Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, èwo nínú wọn? Báwo ni àdúgbò Ìgẹ̀nà ṣe lè yanjú aáwọ̀ tó wà ní àárín wọn àti báwo ni wọ́n ṣe lè ní ìlọsíwájú àti àlàáfíà? Ṣé kí wọ́n tẹ̀síwájú nínú ìlànà tí àlejò yẹn fi lélẹ̀ tàbí kí wọ́n gbìmọ̀pọ̀ láti ṣe ìlànà tiwọn? Ẹ ṣé tí ẹ wo abala kẹfà Restart Naija. Ẹ jọ̀wọ́ ẹ fẹ́ràn àwòrán yìí kí ẹ sì pín káàkiri. Orúkọ mi ni Àjàyí Olúwatóyọ̀sí Katharina. Olúwa yóò bùkún yín, yóò sì bùkún orílẹ̀-èdè Nàìjíríà. Àmín.
With the power.